Lọ́balọ́ba kí lóye lóye ẹ̀kú ìkàlẹ̀.
Àrà Kẹ́ńgẹ́ lètò, ètò Àrà Kẹ́ńgẹ́ láti Isa 94.1 FM.
Lọ́mọdé pẹ́lágbà akínyìn. Eastside 94.1 FM lẹ ti ń gbọ́ wá. Àwòṣì poli láti gbẹ̀ndún.
Adúpẹ́ fọlọ́dúnmọ́rẹ́ ọba tó ń ṣọ́ wa láti bẹ̀rẹ̀ ọdún títí di àkókò yìí.
Ètò yìí kọ́ni lọ́gbọ́n, ó là ní lóye. Ẹ ibi láti ń gbàṣà Yorùbá lárugẹ. Tó bá ti yá wọn ní kì í mọ ìpẹ́ o, ó ti yá nìyẹn, Àrà Kéńgé.
Ẹ ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí tí wọ́n sí mọ́ o, a máa fi yọ̀ wọ́n, a fi ń gbólódùmọ̀rẹ́ ọba mi ga ni.
Àrà Kéńgé lètò tó gorí àtẹ̀gùn. Ẹ wá nǹkan fìdílé kẹjẹ ká jọ gbọ́. Àrà Kéńgé lètò tó gorí afẹ́fẹ́. Ẹ wá nǹkan fìdílé kẹjẹ ká jọ gbọ́.
Ébà ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ o.
Ọdún ń lọ òpin wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń lọ òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ayé mi ò máa ní lọ sópin.
Ẹ adúpẹ́ fọlọ́run ọba, ọba tó mú wa bẹ̀rẹ̀ oṣù kínní kan já, oṣù kejì kan já, oṣù kẹta kan já, oṣù kẹrin kan já, oṣù karùn-ún kan já, oṣù kẹfà kan já o, àní oṣù keje kan já o, oṣù kẹjọ tún kan já, àtúnwọnú oṣù kẹsàn-án, oṣù bàbàbà.
Ọdún lọ òpin wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń lọ òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ayé mi ò máa nílọ sópin àmì.
Ọdún ń lọ òpin wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń lọ òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ayé mi ò máa ní lọ sópin.
Mo ní ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní bà wá o, àìsàn ó kéré ó tóbi kò ní bà wá.
Ọdún lọ òpin wẹ́rẹ́wẹ́rẹ́ o, ó ń lọ òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹbí mi ò máa nílọ sópin.
Ọdún ń lọ òpin wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń lọ òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ayé mi ò máa ní lọ sópin.
Ó ń lọ òpin wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń lọ òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ayé gbogbo wa ò ní lọ sópin. Ẹ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi.
Jíjáde mi kí n lọ rẹ, kí n tún padà nírọ̀rùn, dáàbò rẹ̀ bò mí Ọlọ́run.
Ọdún ń lọ òpin wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń lọ òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ayé mi ò máa ní lọ sópin.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń ṣùgbà mi, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣùgbà mi lórí ètò yìí, tẹ́ jẹ́ kójú ó tì mí, ojú ò ní tì yín o.
Yọ mí nínú ewu òpin ọdún, yọ mí nínú ewu bàbàbà, ibi má ṣe bà sí orí mi.
Ọdún ń lọ òpin wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń lọ òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ayé mi ò máa ní lọ sópin.
Bàmí Akọ́ládé Àlàbí, ọmọọba lóde Òṣogbo, àyàkókò nàkí ajímútábà oògùn ajagun má fi tìbọn ṣe, bàbá mo kí yín o, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kàn yín.
Yọ mí nínú ewu òpin ọdún, yọ mí nínú ewu bàbàbà, ibi má ṣe bà sí ilé mi.
Ẹ̀gbọ́n mi Òjó Awógbèmí, ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ ọdún yìí náà ni ó parí rẹ̀, ẹ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi.
Ọdún ń lọ òpin wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń lọ òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ayé mi ò máa ní lọ sópin.
Aládésanmí Oyèkànmí, ẹ̀gbọ́n tèmi náà ni o, Jídé Ìbíkúnlé Mr Gbéborùn, mú kí yín, ẹ máa bẹ ọ̀bẹ ní bẹ́sù bí àṣà ọ̀gá wa olóògbé Bíọ́dún Fábùnmi Òkè Mẹ̀sín wọ́n á ní ẹ máa bẹ ọ̀bẹ ní bẹ́sù, ìran àtẹ́lẹsẹ̀ á máa bẹ̀nà wò. Ẹni tó bá ní kẹ́ ẹ má bọ̀dẹ̀ ní délé bá. Ẹ̀gbọ́n mi Jídé Ìbíkúnlé Mr Gbéborùn, ẹ kú náwó àná.
Yọ mí nínú ewu òpin ọdún, yọ mí nínú ewu bàbàbà, ibi má ṣe bà sórí iṣẹ́ mi.
Lóko Emeritus Travels Consultant tí wọ́n wà nílùú Dubai pẹ̀lú Ekus Quality Communication tó wà nílùú Oyè Èkìtì pẹ̀lú ẹ̀gbọ́n mi Brighter Day Enterprises tí wọ́n wà nílùú Benin City ni mo fi ń kí yín káàbọ̀ sórí ètò yìí lónìí.
Ọdún ń lọ òpin wẹ́rẹ́wẹ́rẹ́,
Ó ń lọ sópin wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń lọ sópin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ayé mi ò máa ní lọ sópin.
Màmá mi Ògúndípẹ̀, òyìnbó aláṣọ Kampala nílùú Sínbọ̀dé Èkìtì, mo kí yín o. Bàbá mi Joseph Abégúndé nílùú Àìsẹ̀gbá Èkìtì, bàbá, mo kí yín, kẹ́ pẹ́ fún wa bàbá. Ẹ ní kágógó bí ìlú gángan, ẹ ní tẹ̀wọ̀rọ̀kọ̀ bí ọ̀pá ìlú. Àní ogun rọ́jú jẹ rọ́jú mu kò ní bá yín o.
Láyọ̀ ni mo máa bẹ̀rẹ̀ ọdún, àtẹ̀mí àtẹ̀bí mi la fayọ̀ bẹ̀rẹ̀. Jẹ́ ká fayọ̀ la ọdún já o.
Ọdún ń lọ òpin wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń lọ òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ayé mi ò máa ní lọ sópin.
Ẹ ní pápá tá à ń fi rí ọlọ́rọ̀ sí, ẹja sáré dójú ọjà káwo nǹkan tó wà ń bẹ̀. Mò ń bọ̀, mi ì tí ì dé.
Orí mi má jẹ́ n rógun ẹkún, ẹ̀dá mi má jẹ́ n rógun ọ̀fọ̀, jẹ́ n fayọ̀ la ọdún já o.
Ekus Quality ti kóre dé o, ẹ máa jó, ẹ máa yọ̀.
Ká máa jó, ká máa yọ̀ ló kú àbú. Ọlọ́run ló sọ̀rọ̀ wá dayọ̀.
Bẹ́ẹ̀ni, ìròyìn ò tá fojúbà, ẹni tó bá débẹ̀ ló lè ròyìn. Níléeṣẹ́ Ekus Quality, gẹ́gẹ́ ṣe mọ̀ wọ́n tẹ́lẹ̀ wípé aṣíwájú ni wọ́n nínú ká ta fóònù lóríṣiríṣi. Wàyí o, bẹ́ẹ̀ bá ṣe ń rajà níléeṣẹ́ Ekus Quality náà sì máa máa fún yín ní SIM card sí lọ́fẹ̀ẹ́, tí wọ́n sì bá yín register rẹ̀ lẹ́yẹ òsọ́ka. Ó yá, lọ rajà lọ́dọ̀ Ekus Quality kan sì máa fún ẹ ní SIM lọ́fẹ̀ẹ́. Ibàrìbà láwọn fóònù bíi Nokia phone àti Android phone lóríṣiríṣi bíi Tecno, Samsung, Infinix, Itel phone pẹ̀lú iPhone lóríṣiríṣi. Bákan náà ni gbogbo fóònù accessory ó wà lọ́dọ̀ tiwọn. Láwọn bíi bẹ́ẹ̀mí díje ṣájà, bátìrì lóríṣiríṣi, earpiece, memory card, pouch. Wọ́n tún ṣe easy buy, o lè ra fóònù báyìí kó máa sanwó rẹ̀ ní díẹ̀díẹ̀. Àti málòkù wá kó gba tuntun. Wò ó, má jẹ́ kí n sọ̀rọ̀ jù járe, ìwọ kọjá sí iléeṣẹ́ Ecos Quality tó wà ní nọ́mbà 1 University Junction, Oyè Èkìtì, tàbí èyí tó wà ní ìdojúkọ University Gate, Oyè Èkìtì. Wòsíwòs wo bí kọjá síbẹ̀ lónìí kó lọ ṣèjú ọ̀rọ̀ mi, tàbí kó máa pè wọ́n sórí 07066069293. Níléeṣẹ́ Ecos Quality, rajà níbẹ̀ lónìí kó sì gba síìmù lọ́fẹ̀ẹ́ kí wọ́n sì bá ẹ register rẹ̀ lẹ́yọ̀ òsọ́kà.
Ọlọ́run ló sọ̀rọ̀ wá dayọ̀.
Hey, we don come again o. We carry better come. We carry wetin go make you jolly come. We carry Emeritus come o. Emeritus, Emeritus, Emeritus. My brother, my sister, shey you wan go obodo oyinbo go chop breakfast and come wash your hand for house like you comot for your parlour to your kitchen? Na Emeritus you go meet o. Dubai visa, Canada visa, Ukraine visa, US visa and other big big oyinbo country wey you dey dream make you go. Na Emeritus Travels Consultant fit do am for you no. No be say dem go do only visa for you, dem go still guarantee you where you go dey work for there and where you go dey live for. Me sef wan go to obodo oyinbo go shop and come back come wash my hand for Nigeria. Be like Otedola. My brother, my sister, papa, mama, this story no go sweet for mouth jare. Oya, contact Emeritus Travel Consultant today for number 1 Afin Yanu Estate, Ibadan, Oyo State, or call them on this number 07039170301, or you can call them on this Dubai number at +971 1652990. With Emeritus Travels Consultant, to go obodo oyinbo na easy way.
Robert Collections, oh, Robert Collections, Robert Collections, Robert Collections, ọ̀gá ni wọ́n ò níbi ká ṣe wá sórí.
Tẹ́ bá fẹ́ ra wig, ó ń bẹ lọ́dọ̀ tiwọn. Braiding, twisting, weaving, home service, ẹ lọ sórí yín lóge lọ́dọ̀ lọ́bẹ̀. Àwọn lọ̀gá nínú káṣorí lóge.
Robert Collections, Robert Collections.
Ẹ tún lè raṣọ lọ́dọ̀ wọn lókùnrin lóbìnrin tó wẹ̀ ní ṣíbọn ni o. Bẹ́ẹ̀ sì tán ó ń bẹ lọ́dọ̀ tiwọn o.
Robert Collections, Collections,
Lẹ́sàsù náà ìyẹn náà ó gbẹ̀yìn o. Máa dínà mọ́ polongo ẹ̀. Ó kárí ọmọ olórin yìí. Nígbà tí mo délé iṣẹ́ Love Collection ni mo gbà pé gbogbo àwọn omidan tójú wọn dán yìí, wọ́n sọ àṣírí ẹwà wọn fún yín ní iléeṣẹ́ Lovet Collection ni wọ́n ti ń sorí wọn lóge. Ẹ̀yin náà ẹ kàn sí wọn lónìí kẹ́ bá lè ṣẹ̀rí ọ̀rọ̀ mi. Níléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 14 Zone 4, Ayọ̀ Ọlọ́run Estate, ní ẹ̀gbẹ́ Ọmọbọ́láńlé filling station, Òṣogbo, tàbí iléeṣẹ́ wọn tó tún wà ní Ọlọ́run Ṣògo lẹ́gbẹ̀ẹ́ Methodist Church, Oyè Èkìtì. Ẹ máa pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 080.
134694671 tàbí 08106929713. Níléeṣẹ́ Lovet Connection, níbẹ̀ ni wọ́n ti ń sorí lóge.
Òpin wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń lọ òpin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ayé mi ò máa ní lọ sópin.
Kò ṣeé má nílò àwọn orin tẹ́ ń gbọ́ yẹn fún gbogbo èèyàn. Délé Dára ló kọ́ ọdún ayọ̀ làkọ́lé ẹ̀. Káforin dára tó nítumọ̀. Iṣẹ́ tó yé Délé Dára yékéyéké ni òun tún dà.
Ó yá pakurumọ, ọmọ ṣe gbadí. Délé ló ń bọ̀, ẹ̀kọ́ mọ́lẹ̀ kẹjọ dáadáa. Délé ló ń ṣeré. Pakurumọ, pakurumọ, ọmọ ṣe gbadí. Délé ló ń bọ̀, ẹ̀kọ́ mọ́lẹ̀ kẹjọ dáadáa.
Ẹ wo ọmọjọmọ lọ orí jórí lọ iṣẹ́ ju iṣẹ́ lọ ẹgbà bẹ́ẹ̀. Bóyá ẹ fẹ́ pé Délé Dára sóde àríyá, nọ́mbà rẹ̀ rẹ̀ o: 08037681666. Ẹ̀tún gbọ́ lẹ́ẹ̀kan sí: 08037681666. Lẹ́ olú ọmọdélé Dára ó yá máa dára ń ṣó.
Délé ló ń ṣeré. Pakurumọ, pakurumọ, ọmọ ṣe gbadí. Délé ló ń bọ̀, ẹ̀kọ́ mọ́lẹ̀ kẹjọ dáadáa.
Na everybody prayer be say make e build better house. But if you build am finish nko, na to beautify the house come remain. Oya, to beautify your house with better painting. Na Brighter Day Enterprises be answer to that o. Yes o, papa, mama, my brother, my sister, shey you don dey find who go help you beautify your house with better paint tey tey? Na Brighter Day Enterprises fit do am for you no. They be expert for interior and exterior painting. They still dey do screening and the wallpaper, and they dey do artwork with POP. Call them today and see their professional work for their office for EDS Paint Depot along Igba Road, beside Don Osa Filling Station, Benin City, and their office wey dey number 26 Lotogbe, opposite Total Filling Station, Ondo Town. Or call them on this number: 08119036176, and this WhatsApp number: 07069228560. Brighter Day Enterprises, to beautify the house, na they are professional. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ máa pe nọ́mbà mi 08133181715. Àáfi tiwa àáfi gbé tìyín lárugẹ. Ẹ kí ni a wá fẹ́ gbéyẹ̀wò lówùúrọ̀ tòní o? Ẹ jẹ́ á pàdé nínú episode 2 ká bá lè gbádùn ètò yìí dáadáa. Ẹ má yí kúrò ńbẹ̀ o, mò ń bọ̀, n ò tí ì kúrò.
Tẹ́ bá ti gbórin mi, ijó ti ṣẹlẹ̀.
Ẹ bá mi mú jó. Délé Dára tún ti dé.
Tẹ́ bá ti gbórin mi, ẹ sọ dínú kẹ́.
Ẹ bá mi mú jó.